Wọn ò fi wá mọ ní ìtàn nìkan, wọ́n tún fi ń wá ń sọ bí ó ti wá ń di bí nǹkan àrífín, nǹkan ìtàbùkù sí orí ìtẹ́ méjèèjì. Ló jẹ́ sọ́ngbà yẹn wípé ó yẹ káwọn ọmọ Yorùbá ká ronú o, ó yẹ ká ṣàkíyèsí pé ìjà orí ẹ̀rọ ayélujára yìí, ká rántí wípé archive ni. Àwọn ìran tí wọn ò tíì bí, àwọn ọmọ tí wọn ò tíì bí, àwọn generation míì, wọ́n ó rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, kì í ṣe ìran Yorùbá nìkan ló wà lórí Facebook, kì í ṣe ìran Yorùbá, ìran ọmọ Oòduà nìkan ló wà ní orí X, kì í ṣe ìran Yorùbá, ìran ọmọ Oòduà nìkan ló wà ní orí Twitter, ló wà lórí Instagram, ló wà lórí YouTube, ló wà lórí TikTok. Àwọn ìran míì wà ń bẹ̀, àwọn ìlú míì, àwọn orílẹ̀-èdè míì wà ń bẹ̀ tí wọ́n ń wo àwọn nǹkan yẹn, tí wọ́n ń rí àwọn nǹkan tí ń lọ yẹn. Ojú wo ni wọ́n fi máa wò wá? Ẹ̀kejì nìyẹn. Mo sọ́ngbà náà wípé gbogbo àwọn.
Otasansan Media àtúntìdé o.
Ká fọn rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.
A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni ó tóbi ni kò ní jẹ́pin wa lágbára àdẹ́dá. Àwọn àgbàlagbà wọn ní ìkọ́ kìí kọ́bálá, ìtàkùn kítàkùn kìí kéjò lẹ́sẹ̀, àyín lọ àyín bọ̀ lọ́wọ́ yẹnu fíní ládìẹ tó kọ ìmọ̀ bọ̀. Àwa àti yín á mọ̀ lọ re, àwa àti yín á mọ̀ bọ̀ re o. Àwọn ajogun òun ní lágbára lórí ìṣẹ̀dá wa. Gẹ́gẹ́ bí ohun tí mo rí, ohun tí mo gbọ́, tí mo ní ó yẹ kí n mú wá fún wa, torí ọ̀rọ̀ yìí kìí ṣe àkọ́kọ́ tí ó jẹyọ leléyìí, ó ti ń wáyé tipẹ́. Mo dẹ̀ ti pe àkíyèsí wa sí i lọ́pọ̀ ìgbà. Ìdí ọ̀rọ̀ náà ló délẹ̀ yìí. Mo ṣalábàápàdé post kan lórí ẹ̀rọ ayélujára Twitter tí ọkùnrin kan tí ó lóun jẹ́ Adébáyọ̀ Victor tó ń kọ. Ìgbà tí mo rí àwọn post yẹn lórí Twitter, ìyẹn X, mo kà á, mo tún wá ń wo àwọn nǹkan tí ọkùnrin yẹn kọ nípa ilẹ̀ Yorùbá. Àwọn write-up ọkùnrin yẹn ó ń kọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilẹ̀ Yorùbá lóminú pé à ṣé ọmọ Yorùbá tòótọ́, ọmọ ilẹ̀ Oòduà gidi tó sì mọ̀tàn, ṣé ó lè máa kọ irú àwọn nǹkan jágbajàgba báyìí sí orí ẹ̀rọ ayélujára? Ìgbà míì ọkùnrin yẹn yóò kàn fabricate, yóò kàn ronú pé à kó wọn kọ nǹkan kankan nípa ìlú kan léyìí tí kò sẹ́rìí fún, tí ò fìdí múlẹ̀, láti lè fi ìlú yẹn gbá ìlú míì, kọ́rọ̀ kó lè di rántó, kó lè dáwọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ti ń rí post yẹn. Ṣùgbọ́n èyí tí mo wá rí tó wá jẹ́ kí n bọ́ síta Láti máa sọ eléyìí tí mò ń sọ, ó ní ìtọ́kùnrin yẹn kọ nípa Ẹ̀gbá. Ó ní Adédayọ̀ Victor, ó ní the Ẹ̀gbá people were initially under the Ọ̀yọ́ Empire until the Aláàfin of Ọ̀yọ́ granted them independence. Ẹ̀gbá land was established in 1830 when the Ẹ̀gbá people chose Abeokuta as their new capital, and the first Alake of Ẹ̀gbá land, Ọba Okukenu, was crowned by the Aláàfin of Ọ̀yọ́. Write-up yẹn, ìtàn tí ọkùnrin yẹn sọ yẹn, Adédayọ̀ Victor yẹn, ló ti fa oríṣiríṣi àríyànjiyàn lórí ẹ̀rọ ayélujára, pàápàá jùlọ Facebook. Ìgbà tí mo wá wo profile ọkùnrin yẹn, mo wá rí i pé kì í ṣe àkọ́kọ́ rẹ̀ tí ó kọ nìyẹn, ṣùgbọ́n kì í ṣe nípa Ẹ̀gbá nìkan. Ó ti kọ ìkọkúkọ yẹn nípa Ọba Akínolú, ọba ìlú Èkó. Ó ti kọ́ rí tó fi sọ wípé ọmọ Ìròbò pé ní Ọba Akínolú. Àwọn tó bá rí post yẹn gbà yẹn yóò ti rántí tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ sóríṣiríṣi ọ̀rọ̀ léyìí tí ó ń fìdí ẹ̀ múlẹ̀ yín ọkùnrin yẹn ní o. Ní tó fẹ́ fi múlẹ̀ nígbà yẹn tó fi kọ ọ̀kọ̀ọ̀kọ̀ nípa Akínolú yẹn ni pé ó fẹ́ ká mọ̀ wípé ìlú Èkó kì í ṣe ilẹ̀ Yorùbá, pé ilẹ̀ Ìgbò ni. Tí ọkùnrin yẹn ní tó fẹ́ mú jáde nígbà yẹn nìyẹn. Kì í ṣe yẹn nìkan ni mo rí, ó ti kọ oríṣiríṣi àwọn nǹkan, pàápàá jùlọ ìtàn nípa ilẹ̀ Yorùbá, nípa ìlú kan léyìí tí kò rí bẹ́ẹ̀. Tí mo wá ń lọ ni wípé ẹ rí i pé nígbà tí aáwọ̀ ti Aláàfin tuntun tí ó ṣẹ̀ṣẹ̀ jẹ yìí, Ọba Abímbọ́lá Akeem Owóadé àti Kábíyèsí Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, pé ojú mi ojú mi, èmi làgbà, ìwọ kọ́ làgbà, èmi làgbà, ìwọ kọ́ làgbà, tí ó ń lọ, tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sọ oríṣiríṣi ìtàn nípa ìlú méjèèjì, àti tó rí bẹ́ẹ̀ àti tí ò rí bẹ́ẹ̀, àti tó yẹ ká máa sọ àti tí ò yẹ ká máa sọ, tó kálukú mú wá, débi pé wọn ò fi wá mọ ní ìtàn nìkan, wọ́n tún fi ń wá ń sọ bí ó ti wá ń di bí nǹkan àrífín, nǹkan ìtàbùkù sí orí ìtẹ́ méjèèjì. Ló jẹ́ sọ́ngbà yẹn wípé ó yẹ káwọn ọmọ Yorùbá ká ronú o, ó yẹ ká ṣàkíyèsí pé ìjà orí ẹ̀rọ ayélujára yìí, ká rántí wípé archive ni. Àwọn ìran tí wọn ò tíì bí, àwọn ọmọ tí wọn ò tíì bí, àwọn generation míì, wọ́n ó rí àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ yìí. Àkọ́kọ́ nìyẹn. Ẹ̀kejì, kì í ṣe ìran Yorùbá nìkan ló wà lórí Facebook, kì í ṣe ìran Yorùbá, ìran ọmọ Oòduà nìkan ló wà ní orí X, kì í ṣe ìran Yorùbá, ìran ọmọ Oòduà nìkan ló wà ní orí Twitter, ló wà lórí Instagram, ló wà lórí YouTube, ló wà lórí TikTok. Àwọn ìran míì wà ń bẹ̀, àwọn ìlú míì, àwọn orílẹ̀-èdè míì wà ń bẹ̀ tí wọ́n ń wo àwọn nǹkan yẹn, tí wọ́n ń rí àwọn nǹkan tí ń lọ yẹn. Ojú wo ni wọ́n fi máa wò wá? Ẹ̀kejì nìyẹn. Mo sọ́ngbà náà wípé gbogbo àwọn ìtàn rédèrèdè, ìtàn ránran, ìtàn tó rí bẹ́ẹ̀ àti tí ò rí bẹ́ẹ̀, ètò yẹ ká máa sọ, ètí ò yẹ ká máa sọ tí ó ń jáde lórí ẹ̀rọ ayélujára yìí. Mo sọ nígbà náà wípé àwọn tí wọ́n kì í ṣe Yorùbá, tí wọ́n ṣe ìran Yorùbá, tí wọ́n ṣe ìran ọmọ Oòduà, àwọn náà lè máa lo afẹ́níwò yẹn láti máa dá rúgúdù, láti máa dá ogun sílẹ̀. Mo sọ ńgbà náà, tẹ́ bá rántí, wípé àwọn ìdí tó fi yẹ ká fura, tó fi yẹ ká jẹ́ kógun ó mí, tó fi yẹ ká gba àlàáfíà láàyè, tó fi yẹ ká lòfẹ́, tó fi yẹ kí àjọṣepọ̀ kó wà nílẹ̀ Yorùbá nìyẹn. Ká má jẹ́ kí aáwọ̀ jùmí ò jùmí, èmi làgbà, ìwọ kọ́ làgbà, ká má jẹ́ kó tún dá wàhálà ogun míì sílẹ̀ nílẹ̀ Yorùbá.
Ìkan ń bẹ níwájú wa tá à ń rún tá à tí ì rún tán, tó tún wá dáa kó tó wá jẹ́ pé àsìkò yìí náà látò wá mú ogun wàhálà ìjàngbọ̀n ojúmí ojúmí látò mú wọlé. Wọn sọ́ngbà náà tẹ́ bá rántí wípé àwọn ẹ̀yà míì àwọn náà lè máa lọ avenue Facebook, Twitter, X, YouTube, TikTok, Instagram yìí, Facebook yìí láti fi máa dá wàhálà sílẹ̀ láàrin ara wa tí wọn ò tá à sì ní fura, torí pé wọn ò ní lórúkọ Yorùbá bí irú ti Adédayọ̀ Victor yìí. Wọ́n ní ìwádìí fi hàn wípé kì í ṣe ọmọ Yorùbá. Ẹ gbọ́, wọ́n ní ìwádìí fi hàn pé kì í ṣe ọmọ Yorùbá, kì í ṣe ọmọ Yorùbá, torí ọmọ Yorùbá kan tọ́jú ọmọ Yorùbá tòótọ́ kò lè máa sọ rándanràndan rédèrèdè tí ọkùnrin yẹn ń sọ tó ń dojú ìtàn bolẹ̀ fún wa. Ṣùgbọ́n látàrí pé Facebook gba irú nǹkan yẹn, TikTok gba irú nǹkan yẹn, YouTube gba irú nǹkan yẹn, Instagram gba irú nǹkan yẹn láàyè láti máa lo orúkọ olórúkọ láti fi máa da nǹkan rú, ló jẹ́ kí irú rẹ̀ máa wáyé. Ìgbà tí gbọmọgbọmọ ọkùnrin yẹn ń pọ̀, ìyẹn Adédayọ̀ Victor yẹn, ìníwádìí làwọn èèyàn ṣèwádìí nípa rẹ̀ ni wọ́n rí i wípé kì í ṣe ọmọ Yorùbá. Ara àwọn nǹkan tí mò ń sọ nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n tá a bá ń sọ ńgbà náà, àwọn kan máa sọ wípé tájẹ là ń wá, nǹkan kankan ni, nǹkan gbẹ́sẹ̀gbá ni ló délẹ̀ yẹn. Kò wá tí ì ṣe kí ni, kò tí ì bọ́ láti jẹ́ pé ká ṣe àtúnṣe, kí a pe àrò àti ọ̀dọ̀fin inú wa nílẹ̀ Yorùbá, ká máa mọ tá máa sọ nípa àwọn ọba aládé wa, ká sì máa mọ irú ìtàn tá máa sọ, tá máa gbé jáde. Àwọn àgbàlagbà wọ́n ní tá a bá ka irú inú irú àbàjẹ́, kì í ṣe gbogbo ìtàn ilé èèyàn máa sọ, kì í ṣe gbogbo ọ̀rọ̀ ilé èèyàn máa sọ tíyàn àfẹ́ kí nǹkan bàjẹ́, tíyàn fẹ́ kí tíyàn fẹ́ tún nǹkan ṣe, tíyàn fẹ́ kí nǹkan tó ti bàjẹ́ ó dáa, yóò lójú ọ̀rọ̀, yóò lójú ìtàn téèyàn máa sọ, téèyàn máa kọ. Ọ̀rọ̀ mi yóò ti yẹ̀yìn ọlọ́gbọ́n, yóò ti yẹ̀yìn onímọ̀, yóò ti lẹ́yìn olóye. Mo sì mọ̀ pé tá a bá gbọ́ yé dáadáa, tá a sì ṣe àtúnṣe, tá a jẹ́ kógun ó mí, tá a jẹ́ kí àlàáfíà kó jọba, ká gbàfẹ́ láàyè láàrin àwọn ọba wa yìí láìlẹ̀ Yorùbá, mo mọ̀ wípé àlàáfíà tá à ń béèrè fún, ìṣọ̀kan, ìlọsíwájú, ìdàgbàsókè tá à ń béèrè fún nílẹ̀ Yorùbá, mo mọ̀ wípé yóò tó wa lọ́wọ́ lágbára Ọlọ́run láṣẹ Èdùmàrè.